Let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Father, our hearts rejoice because of what Jesus did for us.
Bàbá wa, ọkàn wa yọ̀ nítorí ohun tí Jésù ṣe fún wa.
On the cross of Calvary, he paid the whole price.
Ní orí àgbélébù ni ó san gbogbo gbèsè wa.
And because he did, we can have the peace and the joy of God in our hearts today.
Nítorí pé ó ṣe bẹ́ẹ̀, a sì lè ní àlàáfíà àti ayọ̀ Ọlọ́run lọ́kàn wa lónìí.
We're asking that you give every one of us the faith to hold on to Jesus Christ.
À ń béèrè pé kí ẹ fún gbogbo wa ní ìgbàgbọ́ láti rọ̀ mọ́ Jésù Kristi.
That, Lord, all that he did on the cross of Calvary will be ours in Jesus' name.
Àti pé ohun gbogbo tó ṣe lórí àgbélébù yóò di tiwa ní orúkọ Jésù.
Bless us this day.
Bùkún wa lọ́jọ́ òní.
Speak your word of comfort to us.
Ẹ sọ̀rọ̀ ìtùnú yín fún wa.
Lead us into the perfect will of God.
Ẹ tọ́ wa sínú ìfẹ́ pípé Ọlọ́run.
Show us the light by the word.
Ẹ fi ìmọ́lẹ̀ hàn wá nípa ọ̀rọ̀ yín.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
It has been a wonderful time together as we have gone from verse to verse, passage to passage, studying what the Bible has for us on Christian marriage and the family.
Ó jẹ́ àkókò àgbàyanu látìgbà tí a ti wà papọ̀, tí à ń lọ láti ojú ewé dé ewé, láti orí kan dé òmíràn àti láti ẹsẹ̀ ìwé mímọ́ kan dé òmíràn, tí à ń kẹ́kọ̀ọ́ nípa ìgbéyàwó àti ẹbí.
We've seen God's own provision in marriage and we have seen our own participation in that marriage.
A ti rí ìpèsè Ọlọ́run nínú ìgbéyàwó àti lílọ́wọ́ nínú wa nínú rẹ̀ tiwa nínú ìgbéyàwó náà.
And as I bring the series on marriage to a conclusion today, I'm talking on staying together.
Bí mo ṣe ń mú àwọn ẹ̀kọ́ lórí ìgbéyàwó wá sí ìparí lónìí, mo ń sọ̀rọ̀ lórí wíwà papọ̀.
It's wonderful to be married.
Ó jẹ́ ohun àgbàyanu láti ṣègbéyàwó.
But it's wonderful to stay together in love and joy and peace and harmony.
Ṣùgbọ́n ó tún jẹ́ ohun àgbàyanu pẹ̀lú láti wà papọ̀ ní àlàáfíà, ní ìrẹ́pọ̀ àti ní ìdùnnú.
The psalmist in Psalm 133
Nínú orin Dáfídì orí 143
talks about the staying together.
ó sọ̀rọ̀ nípa wíwà papọ̀ yìí.
You come together in holy matrimony with your husband or with your wife, you ought to think very seriously and plan very seriously, because marriage is a life commitment.
Ẹ ti wá papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya, ẹ sì ẹni láti jókòó kí ẹ sì jọ ronú, kí ẹ jọ gbèrò rẹ̀ pọ̀, nítorí pé ìgbéyàwó ó jẹ́ nǹkan tí yóò wà títí ayé ènìyàn.
You make up your mind that once you are married, you want to stay together in the marriage union until death do you part.
Ẹ ó pinnu lọ́kàn yín pé níwọ̀n ìgbà tí ẹ ti wá papọ̀ nínú ìgbéyàwó, wípé ẹ ó sì wà papọ̀ bẹ́ẹ̀ títí ikú yóò fi yà yín nípa.
That means you keep on loving as you keep on living.
Èyí ni pé ẹ ó máa tẹ̀síwájú láti máa fẹ́ràn bí ẹ ṣe wà láàyè.
In Psalm 133, from verse 1, Behold how good and how pleasant it is for brethren to dwell together in unity.
Nínú orin Dáfídì orí kẹtàléní àádóje láti ẹsẹ̀ ìkíní. Kíyèsí, ó ti dára, ó sì ti dùn tó fún àwọn ará láti máa jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀.
It is like the precious ointment upon the head that ran down upon the beard, even Aaron's beard that went down to the skirt of his garments.
Ó dàbí òróró ìkunra iyebíye lé orí tí ó ṣàn dé irùngbọ̀n, àní irùngbọ̀n Árónì tí ó sì ṣàn sí etí aṣọ rẹ̀.
As the dew of Hermon and as the dew that descended upon the mountains of Zion, for there the Lord commanded the blessing, even life forevermore.
Bí ìrì Hémónì tí ó ṣàn sórí òkè Síónì, nítorí níbẹ̀ ni Olúwa gbé pàṣẹ ìbùkún, àní ìyè láéláé.
In this short psalm, as I introduce to you this day the necessity of staying together after you are married,
Nínú orin Dáfídì kúkúrú yìí, bí ó ṣe mú pàtàkì àti wà papọ̀ lẹ́yìn ìgbà tí ẹ bá ṣègbéyàwó hàn lónìí,
I want you to see 10 descriptive words.
Mo fẹ́ kí wọ́n mú kí o rí àwọn ọ̀rọ̀ 10 tí a ṣàlàyé.
It's telling us that family oneness and family harmony is good.
Ó ń sọ fún wa pé ìṣọ̀kan àti wíwà ní ìrẹ́pọ̀ ẹbí dára.
Recognize that the best thing you can do for your family, the greatest thing you can do for your family is to maintain the unity, the harmony in that place. Behold how good it is to be united.
Mọ̀ wípé ohun tí ó dára jùlọ, ohun tí ó sì níye lórí jùlọ tí o lè ṣe fún ẹbí rẹ̀, òun náà ni pé kí ẹ jọ wà papọ̀, kí ẹ jọ wà ní ìrẹ́pọ̀. Kíyèsí, ó ti dára, ó sì ti dára tó.
It is good in itself. It is good for ourselves as husband and wife. It is good for our children. It is good for the church. It is good for the nation when Family stay together.
Ó dára fúnra rẹ̀, ó dára fún àwa, ó dára fún àwa àti aya wa àti àwọn ọmọ wa, ó dára fún ìjọ gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run láti máa wà papọ̀ ní ìrẹ́pọ̀.
It also tells us it is pleasant.
Ó sì sọ fún wa wípé ó dùn.
Number one, it is good.
Ìkíní, ó dára.
Then it gives us pleasure. It is pleasant.
Ó tún fún wa ní ìdùnnú, ó dùn mọ́ni.
You derive the greatest joy and pleasure and enjoyment when they are staying together.
Ayọ̀ àti ìdùnnú àti ìgbádùn tó ga jùlọ ni ó lè ní nígbà tí ẹbí bá wà papọ̀.
That means you are united in heart.
Èyí ni pé ẹ ṣọ̀kan nínú ọkàn.
You are united in your aim and your goal.
Ẹ ṣọ̀kan nínú èròǹgbà àti ìlépa yín.
You are staying together and your spirits are not clashing, but your spirits are living together, moving together, flowing together.
Ẹ jọ wà papọ̀, kì í ṣe pé ẹ̀mí yín lòdì sí ara wọn, ṣùgbọ́n ó wà papọ̀, ó jọ ń ṣàn papọ̀, ó sì jọ ń rìn papọ̀.
And it is a pleasant thing when husband and wife will share mutual comfort in true fellowship in an atmosphere that is totally free from strife, free from division, and free from conflict.
Ó sì jẹ́ ohun tí ó dùn, tí ó tún dùn mọ́ni nígbà tí ọkọ pẹ̀lú aya, nígbà tí wọ́n bá jọ wà papọ̀ pẹ̀lú ìtùnú, pẹ̀lú ìrẹ́pọ̀, láìsí pé aáwọ̀ tàbí ìjà tàbí ọ̀tá wà láàrin wọn.
He says it is good, and then he tells us it's pleasant.
Ó sọ fún wa wípé ó dára, ó sì tún sọ fún wa wípé ó dùn.
In verse 2, he says it is precious.
Ní ẹsẹ̀ ìkejì, ó wípé ó ṣe iyebíye.
You're looking for pearls of precious value. Unity is one.
Ó ń wá píálì olówó iyebíye bí ìṣọ̀kan jẹ́ ọ̀kan.
You're looking for a great thing that is so precious to you, so important to you, that you ought to keep as a precious treasure. Unity and harmony in the home is one.
Ó ń wá nǹkan tí ó ṣe iyebíye tí ó sì níye lórí, tí ó jojú ń gbèsè nínú ayé rẹ̀ àti nínú ìdílé rẹ̀, ìṣọ̀kan jẹ́ ọ̀kan nínú rẹ̀.
Now the psalmist affirms that it is also holy.
Olórin yìí ó tún sọ fún wa bákan náà yìí pé ó jẹ́ mímọ́.
He says it is holy because it's likening it, it's making it to be similar to the precious ointment upon the head of Aaron.
Nítorí pé ó jẹ́ mímọ́, òun náà ni ó ṣe fi wé òróró ìkunra tí ó wà ní orí Árónì.
Only the high priest could be anointed with that type of oil.
Àwọn olórí àlùfáà nìkan ni a lè fi irú òróró yìí yàn.
To God and to Israel and to the priests and to the high priest and to the lawgiver Moses, it was a holy sacred thing.
Sí àwọn ọmọ Ísírẹ́lì, sí àwọn àlùfáà, sí àwọn tí à ń fi àmì òróró yìí yàn, ó jẹ́ nǹkan tí ó ṣe iyebíye.
It was never poured upon a stranger, that type of oil.
A kì í da irú òróró yìí lé àlejò lórí.
And it was never poured upon an ordinary man.
A kì í sì í dà lé ènìyàn lásán lórí.
Now what the Bible is telling you that the type of unity and harmony we are talking about between husband and wife is holy, it is set apart, it is not poured upon a stranger, upon an ordinary relationship between you and anybody else.
Ohun tí Bíbélì ń sọ fún ọ ni pé òróró ìkunra iyebíye eléyìí tó ń bẹ nínú ìgbéyàwó yìí, wípé ó ṣe iyebíye tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé o kò lè dálé àlejò lórí, o kò lè ṣe bó ṣe wù ọ́ tàbí pé kí o kàn gbé fún ẹnikẹ́ni lásán.
There is a precious and holy unity between those who are married, a togetherness, a harmony that can only be found among those who are truly married.
Àwọn tó bá ṣègbéyàwó nítòótọ́ nìkan ṣoṣo ni a lè rí ìṣọ̀kan tòótọ́ yìí tó sì dára tó sì dùn mọ́ni nínú yìí láàrin ìgbéyàwó wọn.
But then he tells us that this unity is talking about is diffusive.
Ṣùgbọ́n ó tún sọ fún wa pé irú ìṣọ̀kan eléyìí tí a tún sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ó lè pín.
He says if you put it on the head of Aaron, it will flow down to the rest of the body.
Èyí ni pé bí o bá dà á sí orí Árónì, yóò tún ṣàn sí àwọn ẹ̀yà ara rẹ̀.
The type of unity we are talking about, the lovely harmony and fellowship we are talking about,
Irú ìṣọ̀kan tí a ń sọ nípa rẹ̀, irú ìfẹ́ àti ìṣọ̀kan tí a ń sọ nípa rẹ̀,
is the one that flows and affects the whole body of the whole family.
ó jẹ́ eléyìí tí ó ń ṣàn káàkiri gbogbo ara àti sínú ẹbí náà.
The partners, the children, and all beneath its influence are blessed and happy as this holy ointment of unity is flowing through to them.
Àwọn ẹni tó jẹ́ ẹnì kejì àti àwọn ọmọ àti gbogbo àwọn nǹkan tí ó bá wà ní ìsàlẹ̀ rẹ̀ ni ó máa gbádùn ìbùkún rẹ̀ bí ó bá ṣe ń ṣàn sí i.
The children are happier because of the flow of this lovely unity and harmony in the family.
Inú àwọn ọmọ yóò máa dùn nítorí ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan tó ń bẹ láàrin ẹbí.
They are happier, they are better because of this unity flowing to all members in the family.
Inú wọn dùn, wọ́n sì sàn ju àwọn ẹlòmíràn nítorí ìṣọ̀kan tí ó ń ṣàn nínú ẹbí yìí.
The psalmist tells us he's talking about something that is special.
Olórin yìí sọ fún wa wípé ó jẹ́ nǹkan tí ó jẹ́ àkànṣe.
Now you think about it.
Ìwọ ronú nípa rẹ̀.
Something that is good, something that is pleasant, something that is precious.
Nǹkan tó dára, nǹkan tó dùn mọ́ni, nǹkan tó ṣe iyebíye.
At the same time, it is holy.
Ó tún jẹ́ mímọ́ bákan náà.
At the same time, it is diffusive.
Ó tún jẹ́ eléyìí tí ó ń pínra rẹ̀.
At the same time, it is special.
Bákan náà ni ó tún jẹ́ àkànṣe.
Like the ointment, it set Aaron apart for special service.
Ó jẹ́ òróró iyebíye tí ó ya Árónì sọ́tọ̀ fún iṣẹ́ ìsìn.
I'm telling you that Aaron could never offer special service to the Lord until the anointing special holy oil came upon him.
Mo sọ fún yín, Árónì kò lè ṣe nǹkan kan fún Olúwa àfi ìgbà tí ìkunra òróró iyebíye tí a yà sọ́tọ̀ bí ó bá wà lórí rẹ̀.
There is a hidden talent in your wife. There is a hidden capacity in your husband that would only be brought out in special service to the family, to the church, and to the nation as the holy oil of unity and harmony is preserved in that home.
Tálẹ́ǹtì tí ó ṣe iyebíye tó pamọ́ ń bẹ nínú aya rẹ̀, bákan náà ní ipa àti agbára láti lè ṣe nǹkan ó ń bẹ nínú ọkọ rẹ̀. Nígbà tí ìgbà pẹ̀lú òróró ìkunra iyebíye tí ó wà nínú ẹbí, òun náà ló lè mú kí nǹkan yìí kí ó jẹ jáde yálà nínú ìjọ tàbí ní orí tàbí nínú ẹbí.
The wisdom to be a high priest was in Aaron.
Ọgbọ́n láti jẹ́ olórí àlùfáà ń bẹ nínú Árónì.
The capacity, the possibility was in Aaron.
Agbára àti ipá láti lè ṣe ń bẹ nínú Árónì.
But until that special holy anointing oil came upon him, he could not be set apart for that special service.
Ṣùgbọ́n àfi ìgbà tí òróró ìkunra iyebíye tí a yà sọ́tọ̀ tí ó wá sórí rẹ̀, ìgbà náà ni a tó yà sọ́tọ̀ fún iṣẹ́ ìsìn.
I'm telling you that your husband is a masterpiece from the hand of God.
Mo fẹ́ sọ fún ọ wípé ọkọ rẹ ó jẹ́ àkànṣe lọ́wọ́ Ọlọ́run.
Your wife is a masterpiece as the handiwork of God.
Aya rẹ ó jẹ́ iṣẹ́ àkànṣe lọ́wọ́ Ọlọ́run.
But you know, when that unity, that harmony, that fellowship, that love comes upon her or upon him, as the holy anointing oil came upon Aaron, it will set you apart as a family for special service.
Ṣùgbọ́n nígbà tí ìfẹ́ yìí, nígbà tí ìṣọ̀kan yìí, nígbà tí ìrẹ́pọ̀ yìí tó bá bà lé orí aya tàbí ọkọ rẹ, nígbà náà gẹ́gẹ́ bí òróró ìkunra tí a fi sórí Árónì, nígbà náà ni yóò lè yà yín sọ́tọ̀ fún iṣẹ́ ìsìn.
It tells us that this unity is flowing like the oil.
Ó sọ fún wa wípé ìrẹ́pọ̀ ó máa ń ṣàn gẹ́gẹ́ bí òróró.
It is not stagnant.
Kì í wà gbunduku.
Now, once you really get married, and you marry in the will of God, you walk in the Spirit and live in the Spirit,
Nígbà tó bá ṣègbéyàwó ní tòótọ́, tí o sì gbéyàwó nínú ìfẹ́ Ọlọ́run, tí o sì ń rìn nínú ẹ̀mí, tó ń gbé ìgbé ayé rẹ nínú ẹ̀mí,
and you allow this staying together, this Christian unity to be the basis of your home.
tí o sì jẹ́ kí wíwà ní ìṣọ̀kan àti kéèké wà nínú ilé kó máa ṣe nǹkan tó borí nínú ilé yín.
You set it in motion and it will not cease to flow into the rest of the body. It cannot remain confined in a single place where it first fell. It will continue until all the parts of the family, they are blessed with it.
Nígbà tí ó bá gbé síwájú láti pé kí ó máa lọ, yóò bẹ̀rẹ̀ sí máa lọ káàkiri, yóò bẹ̀rẹ̀ sí máa ṣàn sí oríṣiríṣi ibi nínú ilé náà, kò ní dúró ní ojú kan ṣoṣo.
I'm saying Christian affection has no limit.
Mò ń sọ wípé ìfẹ́ Kírísítẹ́nì kò ní òṣùwọ̀n.
It flows naturally to all members of the family without partiality, without favoritism.
Láìsí ojúsàájú, láìsí pé ẹni ni mo fẹ́ràn jù, yóò máa ṣàn sí gbogbo àwọn tó wà nínú ẹbí náà.
Now look at that verse 2 again.
Wo ẹsẹ̀ ìkejì lẹ́ẹ̀kan sí i.
It is like precious ointment upon the head
Ó dàbí òróró ìkunra iyebíye lé orí
that ran down upon the beard, even Aaron's beard, that went down to the skirts of his garments.
tí ó ṣàn dé irùngbọ̀n ní irùngbọ̀n Árónì, tí ó sì ṣàn sí etí aṣọ rẹ̀.
As the dew of Hermon and as the dew that descended.
Bí ìrì Hémónì tí ó ṣàn sórí òkè Síónì.
So the psalmist says the unity I'm talking about, the harmony I'm talking about, the staying together I'm talking about has a descending influence and effect upon the family.
Nítorí náà olórin ó ń sọ wípé ìṣọ̀kan tí mò ń sọ nípa rẹ̀, ìrẹ́pọ̀ tí mò ń sọ nípa rẹ̀, wíwàpọ̀ tí mò ń sọ nípa rẹ̀, ó jẹ́ eléyìí tí ó ní ipa tó lè ṣe nǹkan nínú ẹbí.
It's a type of affectionate unity that descends from the strong to the weak members of the family.
Ó jẹ́ irú ìfẹ́ ìṣọ̀kan eléyìí tó máa ń wá láti orí ẹni tó bá lágbára sínú àwọn tí ó kò lágbára nínú ẹbí náà.
And you know, as it descends, it's keep the same quality. The oil is the same quality as it's flowing from the head right to the skirts of the garment.
Bákan náà ni ó rí nígbà tó bá ti ń ṣàn láti orí wá sí àwọn ẹ̀yà ara àti sí aṣọ.
It descends to the lowliest in the family, to the least lovable in the family.
Ó máa ń ṣàn sí ara ẹni tó rẹlẹ̀ jùlọ àti ẹni tí a kà sí aláì tí kò jẹ́ nǹkan jùlọ nínú ẹbí náà.
Now, what does the dew do when it comes upon grass, upon plants in the bush?
Nígbà tí ìrì bá sẹ̀ sí ara ewéko tàbí sí ara igi nínú igbó, kí ló máa ń ṣe?
It refreshes.
Ó máa ń tù ú lára.
And so the psalmist says that, you know, this unity and this harmony, the affection in the family is refreshing.
Nítorí náà olórin yìí sọ wípé ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan tó ń bẹ nínú ìdílé ó jẹ́ eléyìí tó máa ń tuni lára.
And it's as dew, it helps in the life and the growth of the tender plants. Those are the children, the tender plants in the family.
Bákan náà ni gẹ́gẹ́ bí ìrì ṣe ń sẹ̀, ó máa ń ran àwọn ọ̀jẹ̀lẹ́ tí ó ń bẹ nínú ìdílé náà lọ́wọ́, yìí ni àwọn ọmọ.
Number 10, it says that's where the blessing is commanded.
Ẹ̀kẹwàá. Ó wípé níbẹ̀ ni a gbé pàṣẹ ìbùkún.
You know, blessing is promised,
A ṣe ìlérí ìbùkún.
But blessing becomes commanded when there is unity and harmony and love and affection in the home.
Ṣùgbọ́n nígbà tí ìṣọ̀kan àti ìfẹ́ àti ìrẹ́pọ̀ bá ń bẹ nínú ilé, ìgbà náà ni a tó pàṣẹ ìbùkún síbẹ̀.
Where love reigns, God reigns.
Níbi tí ìfẹ́ ti ń jọba, Ọlọ́run ń jọba.
Where hatred is absent, Satan is absent.
Níbi tí ìkórira kò sí, èṣù kò sí níbẹ̀.
Where division and strife are gone out of the door, Satan has followed out of the door.
Níbi tí ìyapa àti ìjà tí ó ti kọjá jáde láti ẹnu ọ̀nà, èṣù ti gbabẹ̀ jáde náà.
Where there is unity, where there is love, where there is affection, God is there. God is reigning there.
Níbi tí ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan bá ń bẹ àti ìfẹ́, Ọlọ́run máa ń jọba níbẹ̀.
God gives special blessings to united, loving families.
Ọlọ́run sì máa ń fi àkànṣe ìbùkún fún àwọn ẹbí tó bá ṣọ̀kan tí wọ́n sì fẹ́ràn ara wọn.
Because we are told in Psalm 133 verse 3, the last part of verse 3, for there the Lord commanded the blessing, even life forevermore.
Nítorí Ọlọ́run sọ níbẹ̀ nínú ẹsẹ̀ kẹta orí 143 orin Dáfídì pé nítorí níbẹ̀ ni Olúwa gbé pàṣẹ ìbùkún, àní ìyè láéláé.
And so that is why we want to really examine the unity that ought to be in the family, which we call staying together.
Nítorí náà èrèdí rẹ̀ ní tí a fi fẹ́ ṣe àyẹ̀wò ìṣọ̀kan ẹbí tí a pè ní wíwà papọ̀.
And we're putting this message under two sections.
À ń fi iṣẹ́ ìránṣẹ́ à ń pín sí ipa méjì.
The divine presentation and the human realization.
Fífi fúnni láti ọ̀run wá àti mímọ̀ ènìyàn.
You see, the intention of God for marriage is that we stay together.
Èròǹgbà Ọlọ́run fún ìgbéyàwó náà ni pé kí a wà papọ̀.
Is that we live together.
Kí a jọ máa gbé pọ̀.
Love together.
Kí a fẹ́ràn ara wa.
Pray together.
Kí a jọ máa gbé pọ̀.
Do everything together.
Kí a máa ṣe ohun gbogbo papọ̀.
In fact, the Bible says in plain, clear language, we just become one flesh.
Bíbélì tilẹ̀ sọ gbangba gbàgbà wípé a ó di ara kan.
And under the divine presentation for marriage, I'm going to talk of God's plan, Christ's preaching, and the Spirit's picture.
Láàárín ìfifúnni ìgbéyàwó láti òkè wá, n ó sọ̀rọ̀ nípa bí Kristi ṣe fúnni àti ìwà níbẹ̀ ẹ̀mí mímọ́.
The plan of God, the preaching of Christ, and the picture of the Spirit.
Ètò Ọlọ́run, ìwàásù Kristi àti àwòrán ẹ̀mí mímọ́.
Now, what's the plan of God in our marriage?
Kí ni ètò Ọlọ́run nínú ìgbéyàwó wa?
It's in Genesis chapter 2.
Ó wà nínú ìwé Genesis orí 2.
Reading there from verse 22.
Láti ẹsẹ̀ 22 níbẹ̀.
Genesis chapter 2, verse 22.
Genesis orí 2, ẹsẹ̀ 22.
And the rib which the Lord God had taken from man made he a woman and brought her unto the man.
Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ́ obìnrin, ó sì mú un tọ̀ ọkùnrin náà wá.
And in verse 23, and Adam said, "This is now bone of my bones and flesh of my flesh. She shall be called woman, because she was taken out of man."
Ẹsẹ̀ 23, Ádámù sì wí pé èyí yìí lé egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi, obìnrin lè a ó máa pè nítorí tí a mú un jáde láti ara ọkùnrin wá.
Verse 24.
Ẹsẹ̀ 24.
Therefore shall a man leave his father and mother, and shall cleave unto his wife, and they shall be one flesh.
Nítorí náà lé ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọn á sì di ara kan.
Therefore shall a man leave his father and his mother,
Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀,
and shall cleave unto his wife, be joined unto his wife, stay with his wife, live with his wife, be united with his wife, and the two of them shall become one flesh.
yóò sì fi ara mọ́ aya rẹ̀, yóò dàpọ̀ mọ́ aya rẹ̀, yóò wà pẹ̀lú aya rẹ̀, yóò máa bá aya rẹ̀ gbé, yóò ṣọ̀kan pẹ̀lú aya rẹ̀. Àwọn méjèèjì yóò sì di ara kan.
Not two tenants living in a home,
Kì í ṣe ayálégbé méjì tí wọ́n ń gbélé.
not like two co-workers sharing the same office,
Kì í ṣe gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ kan náà tí wọ́n jọ ń ṣiṣẹ́ níbi iṣẹ́ kan náà.
not like two people sharing the same kitchen,
Kì í ṣe gẹ́gẹ́ bí èèyàn méjì tí wọ́n jọ ń dáná nílé ìdáná kan náà.
not like two friends sharing the same bank account,
Kì í ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́ méjì tí wọ́n jọ ń fowó pamọ́ sí ibì kan náà.
not like two business partners who are just taking care of some things.
Kì í ṣe gẹ́gẹ́ bí àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ tí wọ́n jọ ń tọ́jú nǹkan kan náà.
The two shall become one flesh.
Àwọn méjèèjì á di ara kan.
They become one flesh because they become indivisible.
Wọ́n á di ara kan nítorí pé wọ́n á jẹ́ àwọn tí a kò lè yà.
They become one flesh because they become indissoluble.
Wọ́n á jẹ́ ara kan nítorí pé wọ́n jẹ́ àwọn tí a kò lè pín.
And it means they are there to live together, to love together just for life.
Èyí ni pé wọ́n á kàn wà níbẹ̀, wọ́n á sì máa gbé títí ọjọ́ ayé wọn.
And you know, in Malachi chapter 2, that's the Last book of the Old Testament.
Nínú ìwé Málákì orí 2, Èyí ni ìwé tó kẹ́yìn Májẹ̀mú Láéláé.
Malachi chapter 2, reading from verse 13.
Málákì orí 2, láti ẹsẹ̀ 13.
And this have ye done again, covering the altar of the Lord with tears, with weeping, and with crying out, insomuch that he regardeth not the offering any more, or receiveth it with goodwill at your hand.
Èyí lé ẹ̀yin sì tún ṣe, ẹ̀yin fi omijé àti ẹkún àti igbe bo pẹpẹ Olúwa mọ́lẹ̀, tó bẹ́ẹ̀ tí òun kò fi ka ọrẹ yín sí mọ́ tàbí kí ó fi inú dídùn gba nǹkan lọ́wọ́ yín.
The Bible tells Israel, Israel has left the good thing, the enemy shall pursue him.
Bíbélì sọ nípa Ísírẹ́lì wípé Ísírẹ́lì ti gbé ohun rere sọnù, ọ̀tá yóò lépa rẹ̀.
The good thing is the unity in the marriage.
Ohun rere náà ni ìṣọ̀kan nínú ìgbéyàwó.
The pleasant thing is the living together, staying together.
Ohun tí ó mú dọ́dùn mọ́ni nínú náà ni wíwà papọ̀, jíjọ máa gbé pọ̀.
The Bible says it is good, it is pleasant, it is precious, it is holy.
Bíbélì wípé ó dára, ó ṣe iyebíye, ó sì jẹ́ mímọ́.
It tells us it is diffusive.
Ó sọ fún wa wípé ó jẹ́ eléyìí tí ó lè máa pín ara rẹ̀.
It is special and it is flowing.
Ó jẹ́ àkànṣe, ó sì máa ń ṣàn.
It is refreshing and enlivening to the people that are so joined together.
Ó tuni lára, ó sì dára fún àwọn tí ó bá jọ ń gbé pọ̀.
And it is there that the Lord has commanded blessing.
Níbẹ̀ ni Olúwa sì gbé pàṣẹ ìbùkún.
But you see, the children of Israel, they left this good thing.
Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wọ́n fi ohun rere yìí sílẹ̀.
They were seeking God with prayer, tears and weeping and strong crying.
Wọ́n sì ń wá ojú Ọlọ́run pẹ̀lú àdúrà, pẹ̀lú omijé àti ẹkún àti igbe.
And God says, "I will not answer your prayer. I will not hear you."
Ọlọ́run sì wípé kò ní gbọ́ tiyín, kò ní dáhùn àdúrà yín.
Verse 14, yet ye say, "Wherefore, what have we done?"
Ẹsẹ̀ 14, ṣùgbọ́n ẹ̀yin wípé nítorí kí ni?
Because the Lord has been witness between thee and the wife of thy youth, against whom thou hast dealt treacherously. Yet is she thy companion, the wife of the covenant.
Nítorí Olúwa ti ṣe ẹlẹ́rìí láàrin ìwọ àti láàrin aya èwe rẹ, ẹni tí ìwọ ti ń hùwà ẹ̀tàn sí, bẹ́ẹ̀ lé ẹgbẹ́ rẹ lé òun ṣàì ṣe àti aya májẹ̀mú rẹ.
They had dealt treacherously.
Wọ́n hùwà ẹ̀tàn.
Some of these men had left their wives.
Àwọn mìíràn nínú àwọn ọkùnrin wọ̀nyí ti fi aya wọn sílẹ̀.
And they were just praying and saying, "Oh God, I'm free now. Can you choose another person for me?"
Wọ́n kàn wá ń gbàdúrà nísinsìnyí, Ọlọ́run mọ̀ pé mo ti wà lómìnira nísinsìnyí, ṣé o lè yan ẹlòmíràn fún mi?
And God said, "I have been witness between you and your wife.
Ọlọ́run sì wípé mo ti jẹ́ ẹlẹ́rìí láàrin ìwọ àti aya rẹ.
Already you have dealt treacherously against her, ill-treated her.
O ti hùwà ẹ̀tàn sí ìyàwó, hùwà sí bí kò ṣe yẹ.
You have become divided.
Ẹ ti pínyà.
And you have become separated.
Ẹ sì ti yára yín nípa.
And you have become divorced.
Ẹ sì ti kọ ara yín sílẹ̀.
Yet in my sight is she thy companion and the wife of thy covenant.
Síbẹ̀ lójú mi ẹgbẹ́ rẹ lé òun ṣàì ṣe àti aya májẹ̀mú rẹ.
That is, I have not agreed with the separation.
Èyí ni pé n kò gbà pẹ̀lú ìpínyà náà.
You can never bring God into agreement with separation or with divorce or with division or with conflict in the family.
O kò lè mú kí Ọlọ́run kó lóhùn nínú ìpínyà tàbí ìjà tàbí aáwọ̀ tó ń wà nínú ẹbí.
In verse 15, did he not make one?
Nínú ẹsẹ̀ 15, Òun kò ha tí ì ṣe ọ̀kan?
Yet had he the residue of the Spirit, and wherefore one, that he might seek a godly seed.
Bẹ́ẹ̀ ni òun ní ìyókù ẹ̀mí, èé sì ti ṣe jẹ́ ọ̀kan kí òun bá lè wá irú ọmọ bíi ti Ọlọ́run.
Therefore, take it to your spirit, let none of you deal treacherously against the wife of his youth.
Nítorí náà ẹ tọ́jú ẹ̀mí yín, ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni hùwà ẹ̀tàn sí aya èwe rẹ̀.
Who is the wife of his youth?
Ta ni aya èwe rẹ̀?
The first wife you ever married.
Ìyàwó àkọ́kọ́ tí o bá kọ́ fẹ́.
That had never married another man before.
Tí kò tí ì fẹ́ ọkọ mìíràn rí.
That's the Bible calls her the wife of thy covenant in verse 14.
Eléyìí ni ìwé mímọ́ pè ní aya májẹ̀mú rẹ nínú ẹsẹ̀ 14.
In verse 15, he calls her, that wife, the wife of his youth.
Nínú ẹsẹ̀ 15 ó pè ní aya èwe rẹ̀.
Verse 16.
Ẹsẹ̀ 16.
See this, and this is just marvelous.
Wo èyí, ó sì jẹ́ àgbàyanu.
Some people don't know the mind of God about marriage.
Àwọn mìíràn wọn kò mọ ọkàn Ọlọ́run nípa ìgbéyàwó.
But verse 16 says, "For the Lord, the God of Israel, says that he hateth putting away."
Nítorí Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé òun kórìíra ìkọ̀sílẹ̀.
God hates divorce.
Ọlọ́run kórìíra ìkọ̀sílẹ̀.
He hates separation.
Ó kórìíra ìyapa.
For one covereth violence with his garment, says the Lord of hosts. Therefore take it to your spirit, that ye deal not treacherously
Ẹnìkan fi ìwà ipá bo aṣọ rẹ̀ mọ́lẹ̀ ní Olúwa àwọn ọmọ ogun wí. Nítorí náà, ẹ ṣọ́ ẹ̀mí yín kí ẹ má ṣe hùwà ẹ̀tàn.
That's the plan of God for marriage.
Eléyìí ni èrò ète Ọlọ́run fún ìgbéyàwó.
That once those two people come together,
Pé nígbà tí àwọn ènìyàn méjì bá wá papọ̀,
as long as they live, they shall love one another.
níwọ̀n ìgbà tí wọ́n bá wà láàyè, wọ́n ò fẹ́ràn ara wọn.
As long as they live, they shall be together.
Níwọ̀n ìgbà tí wọ́n bá wà láàyè, wọ́n ò jọ máa gbé pọ̀.
In Romans chapter 7, reading from verse 1 to verse 3.
Nínú ìwé Róòmù orí 7, láti ẹsẹ̀ ìkíní dé ìkẹta.
Know ye not, brethren, for I speak to them that know the law, the mind of God, the intention of God, how that the law, that is the word of God, has dominion over a man as long as he liveth.
Tàbí ẹ̀yin ha ṣe aláìmọ̀ ará? Nítorí àwọn tí ó mọ òfin, èyí tó mọ èrò tó sì mọ èròǹgbà Ọlọ́run lèmi ń bá sọ̀rọ̀ pé òfin ní ipá lórí ènìyàn níwọ̀n ìgbà tí ó bá wà láàyè.
Verse 2.
Ẹsẹ̀ kejì.
For the woman which has an husband is bound by the law to her husband as long as he liveth. But if the husband be dead, she is loosed from the law of her husband.
Nítorí obìnrin tí ó ní ọkọ, ìwọ̀n ìgbà tí ọkọ náà wà láàyè, a fi òfin dè é mọ́ ọkọ náà, ṣùgbọ́n bí ọkọ náà bá kú, a tú u sílẹ̀ kúrò nínú òfin ọkọ náà.
Now, when you have been married, as long as you are living and as long as your husband is living or your wife is living, stay together.
Níwọ̀n ìgbà tó bá ti ṣègbéyàwó, tí ọkọ rẹ̀ wà láàyè, tí aya rẹ̀ wà láàyè, ẹ jọ máa gbé pọ̀.
And in verse 3, sorry, last part of verse 2.
Ẹsẹ̀ kẹta. Ìlà tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ kejì.
But if the husband be dead, she is loosed from the law of her husband.
Ṣùgbọ́n bí ọkọ náà bá kú, a tú u sílẹ̀ kúrò nínú òfin ọkọ náà.
So then, if while her husband liveth, she be married to another man, she shall be called an adulteress.
Ǹjẹ́ bí ó bá ní ọkọ mìíràn nígbà tí ọkọ rẹ̀ wà láàyè, panṣágà li a ó pè é.
But if her husband be dead, she is free from that law, so that she is no adulteress, though she be married to another man.
Ṣùgbọ́n bí ọkọ rẹ̀ bá kú, ó bọ́ lọ́wọ́ òfin náà, kì yóò sì jẹ́ panṣágà bí ó bá ní ọkọ mìíràn.
You see, when God created Adam and Eve,
Nígbà tí Ọlọ́run dá Ádámù àti Éfà,
God could have created an Esther and Elizabeth together with Eve.
Ọlọ́run ìbá ti dá Ẹ́sítérì pẹ̀lú Elizabeth mìíràn pẹ̀lú Éfà.
You know, just put Esther and Ethel and Elizabeth and all these other people having the same initials with Eve. Just put them in another garden and say, "Adam, if there's any trouble, call on me. Kick out that woman. There's another Esther there."
Kí Ọlọ́run kí ó wá dá Elizabeth, kí ó tún wá dá ẹlòmíràn pẹ̀lú rẹ̀ tó jẹ́ pé nǹkan náà lẹ́tà kan náà ló jọ ń bẹ̀rẹ̀ orúkọ wọn, tí Ọlọ́run sì wá sọ fún Ádámù wípé bí ìyẹn bí ó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ kan, kí ó ta jáde, torí pé mo ní Elizabeth náà fún ọ.
You know, God could have created an Adam and an Eve.
Ọlọ́run ìbá dá Ádámù àti Éfà kan.
And then he will create another Albert somewhere and say, Eve, you know, you have any problem with Adam, let you know, just part, and then Albert is there, you can get him.
Kó wá wípé Alubátì kan wà níbẹ̀, Éfà, tó bá ti ní ìṣòro pẹ̀lú Ádámù, ìwọ sá máa yọnu jáde kúrò níbẹ̀ kó lọ bá Alubátì.
You know, I was going to Agege one day, and I saw a signboard.
Mo ń lọ sí Agége lọ́jọ́ kan, mo sì rí àkọlé kan.
It said, "Spare parts sold here."
Wọ́n ní à ń ta ẹ̀yà ara mọ́tò níhìn.
You know, if your motor has any problem, you have spare parts.
Bí o bá ní mọ́tò tó bá sì yọnu, o ní ẹ̀yà ara rẹ̀.
If your marriage has a problem, no spare parts.
Bí ìgbéyàwó rẹ̀ bá ní bí ó bá yọnu, kò sí ẹ̀yà ara kankan fún un.
God has no shop where you can go and buy spare parts and just change it, remove the ignition, remove the key, and then replace it by another woman. There is no provision like that.
Ọlọ́run kò ní ṣọ́ọ̀bù níbi tá ti máa ń ta ẹ̀yà ara ìgbéyàwó pé bóyá nǹkan kan yọnu ni wàá yọ kọ́kọ́rọ́ ẹ̀ kúrò, wàá lọ ra òmíràn wàá fi sí i.
So you see, you are married, you are married.
O ti ṣègbéyàwó lẹ́ẹ̀kan ṣoṣo, ti ṣe náà nìyí.
And it's a wonderful thing when you are married and you are staying together with just that man, with just that woman.
Nǹkan àgbàyanu ni nígbà tó bá ti ṣègbéyàwó tí o sì dúró pẹ̀lú ọkùnrin tàbí obìnrin yìí.
God created just that one woman for one man.
Ọlọ́run dá obìnrin kan ṣoṣo yìí fún ọkùnrin kan.
And he ordained that they should cleave together in marriage.
Ó sì ti yàn wípé kí wọ́n jọ so ara wọn pọ̀ nínú ìgbéyàwó.
It was to be, and it is still to be, a strong bond,
Ó tún ní láti jẹ́ májẹ̀mú ńlá láàrin wọn.
a one flesh relationship,
Irú ìṣepọ̀ tí ara kan ṣoṣo.
an indivisible relationship as long as both of them shall remain alive.
Ìṣepọ̀ tí a kò lè yà nípa níwọ̀n ìgbà tí àwọn méjèèjì bá wà láàyè.
And you know, God has not changed His mind.
Ó sì mọ̀ pé Ọlọ́run kò tí ì yí ọkàn rẹ̀ padà.
Malachi chapter 3 verse 6.
Málákì orí 3 ẹsẹ̀ 6.
The intention of God at the beginning is still the intention of God today.
Èrò Ọlọ́run láti ìbẹ̀rẹ̀ náà ló tún jẹ́ èrò rẹ̀ títí dòní.
He is still for one man, one woman relationship.
Ó sì wà pẹ̀lú ọkọ kan aya kan.
He is still for no divorce and remarriage.
Ó sì wà lórí pé lẹ́yìn tó bá ti ṣègbéyàwó kò sí ìkọ̀sílẹ̀ mọ́.
He is still for living together, staying together, united together, as long as both of you shall remain alive.
Ó sì wà fún jíjọ máa gbé pọ̀, jíjọ wà papọ̀ níwọ̀n ìgbà tí ẹ̀yin méjèèjì bá wà láàyè.
In Malachi chapter 3 verse 6, For I am the Lord, I change not.
Málákì orí 3 ẹsẹ̀ 6. Nítorí èmi ni Olúwa, èmi kò yí padà.
I'll show you the plan of God.
Mo ti fi ètò Ọlọ́run hàn ọ́.
Now let me show you the preaching of Christ concerning this, the intention of God.
Sì jẹ́ kí n fi ìwàásù Kristi hàn ọ́ nípa èròǹgbà Ọlọ́run yìí.
The divine intention or the divine presentation for marriage.
Èròǹgbà Ọlọ́run tàbí ìgbékalẹ̀ láti òkè wá fún ìgbéyàwó.
In Matthew chapter 19, I'm reading there from verse 3.
Nínú ìwé Mátí orí 19. Mò ń kà níbẹ̀ láti ẹsẹ̀ 3.
The Pharisees also came unto him, tempting him and saying unto him, Is it lawful for a man to put away his wife for every cause?
Àwọn Farisí sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n ń dán an wò, wọ́n sì wí fún un pé ó ha tọ́ fún ọkùnrin kí ó kọ aya rẹ̀ sílẹ̀ nítorí ọ̀ràn gbogbo?
No, they wanted to know whether there was a reason they could just divorce their wife.
Wọ́n fẹ́ mọ̀ bóyá èrèdí kan wà tí wọ́n fi ní láti kọ aya wọn sílẹ̀.
And in verse 4, he answered and said unto them, Have ye never read your Bible?
Ẹsẹ̀ 4. Ó dáhùn ó sì wí fún wọn pé ẹ̀yin kò wá tí ì ka Bíbélì yìí ni?
Have ye never read that he which made them at the beginning made them male singular and female singular?
Ẹ̀yin kò tí ì kà á pé ẹni tó dá wọn nígbà àtètèkọ́ṣe ó dá wọn àti akọ àti akọ àti abo, kì í ṣe àwọn akọ àti àwọn abo?
Just one male and one female.
Akọ kan ṣoṣo, abo kan ṣoṣo.
And said,
Ó sì wí pé,
you see, you can never get Jesus to contradict his Father in heaven.
O kò lè rí Jésù kó tako ohun tí bàbá rẹ̀ ń sọ láti ọ̀run.
You can never get Jesus to preach anything that will just oppose or be contrary to what the Father had established at the beginning of creation.
O kò ní rí Jésù kí ó wàásù tako ohun tí bàbá rẹ̀ tó ti fi ìdí rẹ̀ kalẹ̀ láti ìgbà ìṣẹ̀dálẹ̀ ayé múlẹ̀.
Now they came to him and they said, Can we pull apart?
Wọ́n á bá wípé ṣé a lè pín gàrí?
Can we rip ourselves apart?
Ṣé a lè yapa?
Can we separate?
Ṣé a lè yára wa nípa?
Live in different houses?
Kí a jọ máa gbé nílé ọ̀tọ̀ọ̀tọ̀?
Can we just go to the court and finalize everything and just be put asunder?
Ṣé a lè lọ sí kóòtù kí a sì yanjú rẹ̀ kí wọ́n ní kí olúkúlùkù wa máa bá tirẹ̀ lọ?
He said, Have you not heard what my father said about it?
Ó ní ẹ kò àti ìgbọ́n tí bàbá mi sọ nípa rẹ̀ ni?
Have you not read what was written in the Word of God concerning that matter?
Ẹ kò àti ìka ohun tí a kọ nípa kí a kọ sílẹ̀ sínú ọ̀rọ̀ Ọlọ́run nípa ọ̀ràn yìí?
That my Father who created them at the beginning created them male and female?
Wípé bàbá mi tó dá wọn láti àtètèkọ́ṣe ó dá wọn akọ àti akọ kan àti abo kan.
And said, For this cause, for this reason shall a man leave father and mother, and shall cleave to his wife, and they twain, only two, shall be one flesh.
Ó sì wípé nítorí èyí lé ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò fà mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan.
Wherefore they are no more twain, but one flesh.
Nítorí náà wọn kì í ṣe méjì mọ́ bí kò ṣe ara kan.
What therefore God has joined together, let not man put asunder.
Nítorí náà ohun tí Ọlọ́run bá so ṣọ̀kan kí ènìyàn kí ó má ṣe yà wọ́n.
Reading in 1 Corinthians chapter 7.
Mò ń kà nínú Kọ́ríńtì kínní orí 7.
And I'm reading there in verses 10 and 11.
Mò ń ka ẹsẹ̀ 10 àti 11 níbẹ̀.
Verses 10 and 11.
Ẹsẹ̀ 10 àti 11.
And unto the married I command, yet not I, but the Lord.
Ṣùgbọ́n àwọn tí ó ti gbéyàwó ni mo sì pàṣẹ fún, ṣùgbọ́n kì í ṣe èmi bí kò ṣe Olúwa.
Let not the wife depart from her husband.
Kí aya má ṣe fi ọkọ rẹ̀ sílẹ̀.
Keep staying together.
Ẹ jọ máa gbé pọ̀.
Keep living together.
Ẹ jọ wà papọ̀.
If there are problems, see how to present the problems to God, solve the problems, and keep staying together.
Bí ìṣòro bá wà, ẹ wo bí ẹ ó ṣe yanjú rẹ̀ tí ẹ ó gbé ka iwájú Ọlọ́run kí ẹ sì jọ máa gbé pọ̀.
Because this is the commandment of the Lord.
Nítorí àṣẹ Olúwa nìyí.
Let not the wife depart from her husband.
Kí aya má ṣe fi ọkọ rẹ̀ sílẹ̀.
But, and if she depart,
Ṣùgbọ́n bí ó bá sì fi í sílẹ̀,
she should not depart, but And if she depart,
Kí ó má ṣe fi ọkọ rẹ̀ sílẹ̀, ṣùgbọ́n bí ó bá sì fi í sílẹ̀,
let her remain unmarried, or be reconciled to her husband.
kí ó wà ní àìlọ́kọ, tàbí kí ó bá ọkọ rẹ̀ làjà.
And let not the husband put away his wife.
Kí ọkọ kí ó má ṣe kọ aya rẹ̀ sílẹ̀.
In Matthew chapter 4, I'm reading there in verse 4.
Nínú ìwé Mátí orí 4, mò ń ka ẹsẹ̀ 4 níbẹ̀.
You know, the devil may come to tempt you.
Èṣù lè wá láti dán ọ wò.
The devil may come to tell you now, rip that thing apart, divide that one flesh, and kick that woman away, throw that man away.
Èṣù lè máa sọ fún ọ wípé ìwọ pín nǹkan nì, ìwọ pín ara nì, kí o sì sọ obìnrin nì sígbó kí ó máa bá tirẹ̀ lọ.
Now the devil came to the Lord Jesus Christ and tempted him to go against the plan of God for his life.
Èṣù tọ̀ Jésù Kristi Olúwa wá. Ó sì dán ọ wò láti lòdì sí ètò Ọlọ́run fún ìgbésí ayé rẹ̀.
And in verse 4, but he answered and said, It is written, man shall not live by bread alone, but by every word that proceedeth out of the mouth of God.
Nínú ẹsẹ̀ 4. Ṣùgbọ́n ó dáhùn wípé a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Ọlọ́run jáde wá.
And what is the word proceeding out of the mouth of God concerning your marriage?
Kí sì ni ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde wá nípa ìgbéyàwó rẹ?
I have been witness between you and the wife of your youth. Therefore take heed that you deal not treacherously against your wife.
Mo ti jẹ́ ẹlẹ́rìí láàrin ìwọ aya ìwé rẹ, láàrin ìwọ aya májẹ̀mú rẹ, nítorí náà má ṣe hùwà ẹ̀tàn sí aya ìwà ìwé rẹ.
Live by the word that proceedeth out of the mouth of God.
Máa gbé pẹ̀lú ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde wá.
What is the word proceeding out of the mouth of God for your marriage?
Kí ni ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde wá fún ìgbéyàwó rẹ?
For this cause shall a man leave his father and his mother, and shall cleave unto his wife, and they two shall be one flesh.
Nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fà mọ́ aya rẹ̀, àwọn méjèèjì yóò sì di ara kan.
So you can see the preaching of Christ confirms the plan and the provision of God,
Nítorí náà o lè rí ìwàásù Jésù Kristi wípé ó fi ìpèsè Ọlọ́run àti ètò Ọlọ́run múlẹ̀.
that your marriage shall stand as long as both of you shall continue to live.
Wípé ìgbéyàwó rẹ yóò dúró níwọ̀n ìgbà tí ẹ̀yin méjèèjì bá wà láàyè.
And again, we are told that marriage is a one-man, one-woman relationship.
A sì sọ fún wa pé ìgbéyàwó jẹ́ ìbáṣepọ̀ láàrin ọkùnrin kan àti obìnrin kan.
It's a one-man, one-woman life commitment.
Ó jẹ́ ìfẹ́ ara ẹni jì títí láé láàrin ọkùnrin àti obìnrin kan.
It's an indissoluble union.
Ó jẹ́ ìṣọ̀kan tí a kò lè pín níyà.
And you know, Jesus declared that marriage is the work of God. Therefore, he tells the court and tells everybody, don't touch it.
Jésù sì sọ gbangba gbangba fún gbogbo ènìyàn wípé ìgbéyàwó jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run, nítorí náà ó ń sọ fún kóòtù, ó ń sọ fún gbogbo ènìyàn, má ṣe fọwọ́ kàn án.
You've seen the plan of God, the preaching of Christ.
O ti rí ètò Ọlọ́run, ìwàásù Kristi.
Now the picture of the Spirit.
Nísinsìnyí àwòrán ẹ̀mí.
In Ephesians chapter 5, the Holy Spirit gave the proper picture of marriage to the Apostle Paul.
Nínú ìwé Éfésù orí 5, ẹ̀mí mímọ́ ó fi àwòrán ìgbéyàwó gan fún Paul àpọ́sítélì.
You know, when God the Father, God the Son, and God the Holy Ghost are united on something, if you're a believer, you just get into that union and you become united with God.
Nígbà tí Ọlọ́run Bàbá àti Ọlọ́run Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́ tó bá fi ọwọ́ tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ nínú nǹkan, ìwọ tí ó bá sì jẹ́ onígbàgbọ́ pẹ̀lú ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn.
If God the Father has planned it, and God the Son, Jesus Christ, has preached it,
Bí Ọlọ́run Bàbá bá ti gbèrò rẹ̀, tí Ọlọ́run Ọmọ Jésù Kristi sì ti wàásù rẹ̀,
and God the Holy Spirit has pictured it to us,
tí Ẹ̀mí Mímọ́ tí ó sì ti ṣe àpèjúwe rẹ̀ fún wa,
as believers who believe in God Almighty,
tí a sì jẹ́ onígbàgbọ́ tó gba Ọlọ́run Olódùmarè gbọ́, tó ní Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ̀,
or Jesus as our Savior, who have the Holy Ghost as our comfort and as our guide,
tó ní Ẹ̀mí Mímọ́ gẹ́gẹ́ bí olùtùnú àti amọ̀nà rẹ̀,
you just must follow that plan, preaching, and picture.
a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé ètò àti ìwàásù àti àwòrán yìí.
And so in Ephesians chapter 5, I'm reading there from verse 25.
Ní Éfésù orí 5, mò ń kà níbẹ̀ láti ẹsẹ̀ 25.
Husbands, love your wives, even as Christ also loved the church and gave himself for it,
Ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi sì ti fẹ́ràn ìjọ tí ó sì fi ara rẹ̀ fún un.
that he might sanctify and cleanse it with the washing of water by the word,
Kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi.
that he might present it to himself a glorious church, not having spot or wrinkle or any such thing, but that it should be holy and without blemish.
Kí òun kí ó lè mú un wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó lé ògo lé àìní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan báwọn ni, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù.
So ought men to love their wives as their own bodies. He that loveth his wife loveth himself.
Bẹ́ẹ̀ ni ó tọ́ kí àwọn ọkùnrin kí ó máa fẹ́ràn àwọn aya wọn gẹ́gẹ́ bí àwọn tìkára wọn.
For no man ever yet hated his own flesh, but nourisheth and cherisheth it, even as the Lord the Church.
Nítorí kò sí ẹni tí ó tí ìkórìíra ara rẹ̀ bí kò ṣe pé kí ó máa bọ́ ọ kí ó sì máa ṣìkẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí Kristi ti ń ṣe sí ìjọ.
For we are members of his body, of his flesh, and of his bones.
Nítorí pé àwa lé ẹ̀yà ara rẹ̀ àti ti ẹran ara rẹ̀ àti ti egungun ara rẹ̀.
You remember what Adam said?
Ó rántí ohun tí Ádámù wí.
This now is bone of my bone, flesh of my flesh.
Èyí yìí ni egungun nínú egungun mi, ẹran ara nínú ẹran ara mi.
And it says the church are members of the body of Christ.
Ó sì wí pé ìjọ jẹ́ ẹ̀yà ara Kristi.
And you cannot divide Christ and the church.
O kò sì lè pín ìjọ àti Kristi níyà.
In the same way, the husband and the wife, they are one flesh, and you cannot divide the husband and the wife.
Lọ́nà kan náà, ọkọ àti aya wọn jẹ́ ara kan náà, o kò lè pín wọn.
And it says, for this cause, in verse 31, shall a man leave his father and mother, and shall be joined unto his wife, and they two shall be one flesh.
Ẹsẹ̀ 31, nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, òun ó sì dàpọ̀ mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan.
In Genesis chapter 2, God the Father talked about one flesh.
Ní Genesis orí 2, Ọlọ́run bàbá sọ nípa ara kan.
In Matthew chapter 19, verses 4 to 6, God the Son talked about the one flesh relationship.
Nínú ìwé Mátí orí 19 láti ẹsẹ̀ 4 títí dé 6, Ọlọ́run ọmọ sọ nípa ara kan.
And in Ephesians chapter 5, which we're reading, the Holy Spirit through the Apostle Paul talked about the one flesh relationship.
Ní Éfésù orí 5 níbi tí à ń kà bákan náà, Ẹ̀mí Mímọ́ nípasẹ̀ Pọ́ọ̀lù àpọ́sítélì òun sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ ara kan.
Verse 32, it says, this is a great mystery.
Ẹsẹ̀ 32 wípé àṣírí ńlá ni èyí.
But I also speak concerning Christ and the church.
Ṣùgbọ́n èmi ń sọ nípa ti Kristi àti ti ìjọ.
Nevertheless, let every one of you in particular so love his wife even as himself.
Ṣùgbọ́n kí olúkúlùkù yín kí ó fẹ́ràn aya rẹ̀ gẹ́gẹ́ bí òun tìkára rẹ̀.
Even as himself.
Gẹ́gẹ́ bí òun tìkára rẹ̀.
Even as himself.
Gẹ́gẹ́ bí òun tìkára rẹ̀.
Do you forsake yourself when you are sick?
Ǹjẹ́ nígbà tó bá ń ṣàìsàn yín kọ ara yín sílẹ̀?
No, you love yourself when you are sick.
Rárá, nígbà tí ìwọ gan bá ń ṣàìsàn wàá tún fẹ́ràn ara rẹ.
And therefore, if you love yourself when you are sick, love your wife when she is sick.
Nítorí náà, nígbà tí ìwọ bá ń ṣàìsàn tó sì fẹ́ràn ara rẹ, fẹ́ràn aya rẹ nígbà tó bá ń ṣàìsàn.
You know, even when you have a mental problem,
Nígbà tó bá tilẹ̀ ní àrùn ọpọlọ pàápàá, ṣé òun kọ ara rẹ sílẹ̀?
do you forsake yourself? Oh no, nothing like that at all.
Rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
In the same way, whatever problem your husband or your wife may have, do not forsake him, do not forsake her.
Lọ́nà kan náà, ìṣòro kíṣòro tí aya tàbí ọkọ rẹ ìbáà ní, má ṣe kọ̀ ọ́ sílẹ̀.
And the wife see that she reverence her husband.
Kí aya kí ó sì bẹ̀rù ọkọ rẹ̀.
That's the picture the Holy Spirit has given to us.
Eléyìí ni àpèjúwe tí Ẹ̀mí Mímọ́ ti fi fún wa.
How do we make it work?
Báwo ni a ti ń mú kí ó ṣiṣẹ́?
How do we realize it, what God has presented unto us?
Báwo ni a ṣe ń mọ nǹkan tí Ọlọ́run fi fún wa yìí?
Here we are.
Àwa nìyí.
You see, in Galatians chapter 5, the Bible is very, very clear.
Nínú ìwé Galatia orí 5, Bíbélì yè kedere.
Do you know what destroys marriage?
Ǹjẹ́ ẹ mọ ohun tí ó ń ba ìgbéyàwó jẹ́?
Do you know what removes the pleasant thing, the good thing, the holy thing, the happy union between husband and wife?
Ǹjẹ́ ẹ mọ ohun tó mú nǹkan mímọ́, nǹkan tó dára, nǹkan tí ó sì ṣe rere, tí ó ṣọ̀kan nínú ìgbéyàwó láàrin ọkọ àti aya kúrò?
You don't have to go too far.
O kò ní láti lọ jìnnà réré.
In Galatians chapter 5, verse 19, these are the things that bring problems upon us in our marriage.
Nínú ìwé Galatia orí 5 ẹsẹ̀ 19. Àwọn nǹkan tó mú wàhálà bá wa nínú ìgbéyàwó wa nìyí.
Now the works of the flesh are manifest, which are these:
Ǹjẹ́ àwọn iṣẹ́ ti ara farahàn tí í ṣe ìwọ̀nyí?
adultery. That's an enemy of marriage.
Panṣágà, ọ̀tá ìgbéyàwó nìyí.
Once adultery comes in, that stable marriage becomes unstable.
Ní kété tí panṣágà bá wọlé, ìgbéyàwó tí ó dúró ṣinṣin ni yóò wá tí yóò máa wá ní ségesège.
Security in the marriage turns into insecurity.
Ààbò nínú ìgbéyàwó náà yóò wá di aláìlábò.
Love is turned into self and hatred.
Ìfẹ́ yóò yí padà sí ìkórìíra.
And there is division and conflict and strife.
Ìjà àti ìyapa yóò sì wà.
And then fornication, uncleanness, lasciviousness, idolatry, witchcraft, hatred, variance, emulation, wrath, strife, sedition, heresies, envies, murder, drunkenness, reveling, and such like.
Àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmọtípara, ìréde òru àti irú wọn ni.
They disturb marriage.
Wọ́n máa ń yọ ìgbéyàwó lẹ́nu.
But then they do not only disturb marriage, they disturb us from getting to the kingdom of God.
Ṣùgbọ́n kì í ṣe pé wọ́n yọ ìgbéyàwó lẹ́nu nìkan, wọ́n ń yọ wá lẹ́nu kí a má déjọba ọ̀run.
You lose your peace, you lose your joy when you get into these things.
Nígbà tó bá wọnú àwọn nǹkan wọ̀nyí, wàá pàdánù ayọ̀ àti àlàáfíà rẹ.
You lose your security and your rest of mind.
Wàá pàdánù ààbò àti ìbàlẹ̀ ọkàn rẹ.
You lose your health.
Wàá pàdánù ìlera rẹ.
You lose your manhood when you get into Into these things we have talked about.
Wàá pàdánù ọkùnrin tí o jẹ́ nígbà tí o bá wọnú àwọn nǹkan wọ̀nyí tí a ń sọ yìí.
When you get into adultery and fornication, you even lose your self-esteem and self-respect.
Nígbà tí o bá ti tilẹ̀ wọnú panṣágà àti àgbèrè tí a sọ yìí, wàá pàdánù ìfẹ́ tí o ní àti àwọn ọ̀wọ̀ tí a mú fún ọ àti ìgbẹ́kẹ̀lé tí o ní nínú ara rẹ, wàá pàdánù rẹ̀.
You lose the self-confidence you have in you, in yourself. Then you lose all the rest of mind, everything you've got.
Bákan náà ni gbogbo àwọn nǹkan tí o ní nínú ọkàn rẹ ni wàá pàdánù.
And you lose the peace of God, the salvation of your soul, the kingdom of God.
Wàá sì pàdánù àlàáfíà Ọlọ́run, ìgbàlà ọkàn rẹ, ìjọba Ọlọ́run.
And of course, you also lose your marriage.
Wàá tilẹ̀ tún pàdánù ìgbéyàwó rẹ.
You may still be staying together, but are you enjoying it?
Ẹ tún lè jọ máa gbé papọ̀, ṣùgbọ́n ǹjẹ́ o tún gbádùn rẹ̀?
What keeps a marriage together?
Kí ni ó ń pa ìgbéyàwó wa mọ́?
You don't have to go too far.
O kò ní láti lọ jìnnà.
And if you just stay in this chapter, your marriage will be together.
Bí o bá sì dúró ní orí yìí kan náà, wàá rí i pé ìgbéyàwó rẹ yóò wà papọ̀.
You're married with your husband and with your wife.
O ti ṣègbéyàwó pẹ̀lú ọkọ tàbí aya rẹ.
And if you're already a believer right now, and you say, what can I do?
O sì jẹ́ onígbàgbọ́ nísinsìnyí. O sì wí pé kí ni mo lè ṣe?
I want that happy union and that affection and that harmony within us. What can I do?
Mo fẹ́ irú ìṣọ̀kan àti irú ìrẹ́pọ̀ tó dára tó sì ṣe bí èyí láàrin wa, kí ni mo lè ṣe?
This is all you need to keep your marriage together.
Nǹkan tó nílò ní láti mú kí ìgbéyàwó rẹ wà papọ̀.
Verse 22, for the fruit of the Spirit is love.
Ẹsẹ̀ 22. Ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́.
Do you need more than that?
Ǹjẹ́ o nílò ju eléyìí?
To keep your marriage together, all you need, love.
Láti mú kí ìgbéyàwó rẹ wà papọ̀, ohun gbogbo tó nílò, ìfẹ́.
You know, when you love one another, I'm talking about sacrificial love.
Nígbà tí a bá fẹ́ràn ara yín, mò ń sọ̀rọ̀ nípa ìfẹ́ tó fara rẹ̀ rúbọ.
I'm talking about love that is not selfish, that will think of the other fellow. You, the wife, will think of the husband. The husband will think of the wife.
Mò ń sọ̀rọ̀ nípa ìfẹ́ tí kò mọ tara rẹ̀ nìkan, tí yóò máa rò nípa ti ẹlòmíràn. Aya yóò máa ronú nípa ọkọ rẹ̀, ọkọ yóò sì máa ronú nípa aya rẹ̀.
I'm talking about love that is sacrificial.
Mò ń sọ̀rọ̀ nípa ìfẹ́ tó fi ara rẹ̀ rúbọ, ìfẹ́ tó sí ara rẹ̀, ìfẹ́ tí kò mọ tara rẹ̀ nìkan.
Love that denies self. Love that is unselfish. I'm talking about a love that is kind.
Mò ń sọ̀rọ̀ nípa ìfẹ́ tó ń ṣe rere.
I'm talking about a type of love that is tender.
Mò ń sọ̀rọ̀ nípa ìfẹ́ tí inú rẹ̀ tẹ́.
In Ephesians chapter 4, verse 32, this is the love that keeps your marriage together.
Nínú ìwé Éfésù orí 4, ẹsẹ̀ 32. Eléyìí ni ìfẹ́ tó ń pa ìgbéyàwó rẹ mọ́.
Be ye kind one to another.
Ẹ máa ṣoore fún ọmọnìkejì yín.
The husband will be kind to the wife, and the wife will be kind to the husband.
Ọkọ yóò máa ṣoore fún aya rẹ̀, aya pẹ̀lú yóò máa ṣoore fún ọkọ rẹ̀. Ẹ ní ìyọ́nú.
Tender-hearted. And out of tender heart, tender words will come out.
Láti inú ọkàn tó yọ́, ọ̀rọ̀ tó yọ́ ni yóò máa jáde níbẹ̀.
Forgiving one another.
Ẹ máa dáríjì ara yín.
That's the love you are talking about in marriage.
Eléyìí ni ìfẹ́ tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ nínú ìgbéyàwó.
How far do you forgive?
Báwo ni wàá ṣe dáríjì?
Even as God for Christ's sake has forgiven you.
Gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjì yín.
How did God forgive you?
Báwo ni Ọlọ́run ṣe dáríjì ọ́?
Did he forgive you only 9 sins out of 10 and say, then come back next year, I'll forgive the rest?
Ǹjẹ́ ó dárí ẹ̀ṣẹ̀ 9 jì ọ́ láàrin 10 kí ó sì wípé lọ́dún tó ń bọ̀ kí ó wá, ó dárí ìkẹwàá jì ọ́?
You know, your wife has offended you.
Aya rẹ ti ṣẹ̀ ọ́.
And you know, okay, I'll be able to forgive you 2 of those 5 sins you have committed, but the rest 3, I think I'll have to wait till next year.
Ẹ kò burú, màá dárí ẹ̀ṣẹ̀ 2 láàrin 5 tí ó ṣẹ̀ yìí jì ọ́, nítorí náà ìkẹ́ mẹ́ta tó kù máa dúró di ọdún tó ń bọ̀.
And while you are waiting to forgive her, you are punishing her.
Bí o sì ṣe ń dúró dè láti dáríjì, oúnjẹ níyà.
You turn her into a secondary school girl.
Wàá sọ ọ́ di ọmọ kọ́lẹ́jì.
You even beat her as if you are beating a secondary school girl.
Wàá tilẹ̀ lù ú bí ẹni pé òun lu ọmọ kọ́lẹ́jì.
And then you withdraw pocket money from her like we withdraw pocket money from secondary school children.
Wàá sì wá gba owó ìtọ́jú ara rẹ̀ lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí a ti ń gba owó ìtọ́jú ara lọ́wọ́ ọmọléèwé.
We even tell her she may not be able to eat. You know, we're just dealing with her as if she is a servant, a school girl, somebody that has no self-esteem, no self-respect.
A ó tilẹ̀ sọ fún pé a ó gba oúnjẹ lẹ́nu rẹ̀, a ó wàá máa ṣe sí gẹ́gẹ́ bí ìgbà tí a bá wí pé a ń gba oúnjẹ lẹ́nu ọmọléèwé.
Forgiving one another, even as God for Christ's sake has forgiven you.
Kí a máa dáríjì ara wa. Kí gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjì yín.
You say, my brother, I like to forgive, but I want to know the measure.
Ẹ ó ní arákùnrin, mo fẹ́ dáríjì ṣùgbọ́n mo fẹ́ mọ ìwọ̀n tí n ó dáríjì tó.
That's a good question.
Eléyìí jẹ́ ìbéèrè tó dára.
In Luke chapter 17, Luke chapter 17, verse 3, take heed to yourselves, if thy brother trespass against thee, rebuke him, and if he repent, forgive him.
Nínú ìwé Lúùkù orí 17. Lúùkù orí 17, ẹsẹ̀ 3. Ẹ máa kíyèsára yín, bí arákùnrin rẹ bá ṣẹ̀ ọ́, bá wí, bí ó bá sì ronúpìwàdà, dáríjì í.
You must underline verse 4.
O gbọ́dọ̀ fàlà sí ẹsẹ̀ 4.
That's what makes the difference between churchgoer and believer.
Ó lè ní ìyàtọ̀ tó wà láàrin ará ṣọ́ọ̀ṣì àti onígbàgbọ́.
You must underline this verse 4.
O gbọ́dọ̀ fàlà sí ẹsẹ̀ 4 yìí.
It's the difference between the Sunday Christian and the daily Christian.
Eléyìí ni ìyàtọ̀ tó wà láàrin onígbàgbọ́ ọjọ́ mẹ́jọ mẹ́jọ àti onígbàgbọ́ ojoojúmọ́.
This is the one that makes a mark between the Christmas Christian and Know the real believer.
Eléyìí ló fàmì yàtọ̀ sáàárín àwọn onígbàgbọ́ kérésì àti àwọn onígbàgbọ́ tòótọ́.
You want to know the difference between a religious fellow and a righteous fellow?
O fẹ́ mọ ìyàtọ̀ tó wà láàárín ẹlẹ́sìn àti olódodo ènìyàn?
Verse 4 will tell you the difference.
Ẹsẹ̀ kẹrin yóò sọ ìyàtọ̀ rẹ̀ fún ọ.
You want to know whether your wife is a Christian?
O fẹ́ mọ̀ bóyá aya rẹ jẹ́ kírísítẹ́nì bí?
Verse 4 will tell you.
Ẹsẹ̀ kẹrin yóò sọ fún ọ.
You want to know whether your husband is a real believer, following the Lord, obeying the Lord?
O fẹ́ mọ̀ bóyá ọkọ rẹ jẹ́ onígbàgbọ́ tòótọ́ tí ó ń gbọ́ràn sí Olúwa lẹ́nu, tó ń tẹ̀lé Olúwa?
Verse 4 will tell you.
Ẹsẹ̀ kẹrin yóò sọ fún ọ.
What does it say?
Kí ló sọ?
Let me read it to you.
Jẹ́ kí n kà á sétí gbọ́ rẹ.
If he trespass against thee seven times in a day, please do me a favor, underline in a day.
Bí ó bá sì ṣẹ̀ ọ́ ní ẹ̀rì méje lé òòjọ́, jọ̀ọ́ ṣojú àánú fún mi kí ó bá mi fàlà sí òòjọ́.
Seven times in a day.
Ẹ̀rìn méje lé òòjọ́.
Grace is wonderful.
Oore ọ̀fẹ́ jẹ́ àgbàyanu.
Grace is pleasant.
Oore ọ̀fẹ́ dùn.
When you have the grace of God, you will smile through the storm.
Nígbà tí ó bá ní oore ọ̀fẹ́ Ọlọ́run, wàá máa rẹ́rìn láàrin ìjì ni.
You will forgive seven times in a day.
Wàá dáríjì lẹ́rìn méje lóòjọ́.
Seven times in a day, turn to thee saying, I'm sorry, I repent. Uh-huh, that's what you did in the morning. No, don't say that. Just say, I forgive you, my wife. I forgive you, my husband.
Lé ẹ̀rìn méje lé òòjọ́ tí ó sì padà tọ̀ wá lé ẹ̀rìn méje lé òòjọ́ pé mo ronú pìwàdà, má ṣe wípé ẹ̀hẹ́n mo rántí eléyìí tó ṣe láàárọ̀. Rárá, nǹkan tí wàá kàn ṣe ni pé mo dáríjì aya mi, mo dáríjì ọkọ mi.
You know what Peter said?
O mọ tí Pétérù wí?
You said that his name is not written there. How do you know Peter talked?
O ní a ò kọ orúkọ rẹ̀ sílẹ̀, báwo ló ṣe mọ̀ pé Pétérù sọ̀rọ̀?
Just write it down.
Ṣáà kọ sílẹ̀.
That Peter was among the people that talked after verse 4.
Pétérù jẹ́ ara àwọn tó sọ̀rọ̀ lẹ́yìn ẹsẹ̀ ìkẹrin.
When we get to heaven, I want you to do something. Go to Peter and say, bro, preach that you were one of the people that said this.
Nígbà tó bá dọ̀run, ìwọ lọ bá Pétérù kó sọ pé bùrọ̀ sọ pé ó jẹ́ ọ̀kan nínú àwọn tó wà tó sọ̀rọ̀ nígbà tí à ń sọ̀rọ̀ yìí.
Peter was married.
Pétérù ṣègbéyàwó.
And Jesus said, when you offended seven times in a day, forgive. And Peter was among the people the apostles said, unto the Lord, increase our faith.
Ẹ ní ní ẹ ní Pétérù wà lára àwọn tí ó wà níbẹ̀ nígbà tí Jésù ń sọ̀rọ̀ yìí, tí wípé nígbà tí ẹnìkejì rẹ̀ bá ṣẹ̀ ọ́ ní ẹ̀rìn méje ní òòjọ́, tó bá sì tọ̀ wá kí ó dáríjì. Pétérù wá wípé Olúwa bùkún ìgbàgbọ́ wa.
Seven times in a day.
Ẹ̀rìn méje ní òòjọ́.
And you realize when you forgive, you forget.
Wàá sì mọ̀ pé nígbà tó bá dáríjì, wàá gbàgbé.
All the seven times of yesterday, that one is washed away.
Gbogbo ìgbà méje àná a ti wẹ̀ sọnù.
And today, and this is, just going to about 10:30.
Lónìí pẹ̀lú, ó sì mọ̀ pé nǹkan bí aago 10:30 ló fẹ́ lù yìí.
Maybe she has only offended you two times.
Bóyá ẹ̀ẹ̀mejì péré lásán ló ṣẹ̀ ọ́.
And she is still going to the limit of seven.
Ìkeje ló sì ń lọ.
The toast in the morning is burnt.
Nǹkan tí ó ń sè láàárọ̀ jó.
The water is not in the bathroom in time.
Omi kò tètè dé balùwẹ̀.
Your clothes is not ironed.
A kò lọ aṣọ rẹ.
And the children, the children are not well cared for.
Kò sì tọ́jú àwọn ọmọ dáadáa.
And she is not doing what she ought to do for you.
Kò sì ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe fún ọ.
How many times in a day?
Nígbà mélòó lóòjọ́?
Just keep on forgiving.
Ṣáà máa dáríjì.
In fact, Jesus surprises these people.
Jésù tilẹ̀ ya àwọn ènìyàn wọ̀nyí lẹ́nu.
Matthew chapter 18.
Mátí orí 18.
Love is what will keep your marriage together.
Ìfẹ́ ni ohun tí yóò pa ìgbéyàwó rẹ mọ́.
The love that will never criticize.
Ìfẹ́ tí kò ní bẹnu àtẹ́lu ni.
In Matthew chapter 18, verse 21, here we come.
Mátí orí 18, ẹsẹ̀ 21, òun nìyí.
Then came Peter to him and said, Lord, how oft shall my brother sin against me and I forgive him? Till seven times?
Nígbà náà ni Pétérù tọ̀ wá wípé, Olúwa, nígbà mélòó lé arákùnrin mi yóò ṣẹ̀mí tí èmi ó sì fi jì í títí di ìgbà méje?
Oh yes, I remember you told us seven times in a day. Is that the whole limit of everything?
Bẹ́ẹ̀ ni, mo rántí ìgbà tó sọ fún wa pé lẹ́rìn méje lóòjọ́, ṣé ó tán nìyí?
And Jesus said that was when I was talking about a day.
Jésù sọ, ó sì dáhùn pé ìgbà tí mo ń sọ̀rọ̀ nípa òòjọ́ nìyí.
Jesus says unto him, I say not unto thee until seven times, but until 70 times seven. Wonderful God.
Jésù wí fún un pé èmi kò wí fún ọ pé títí di ìgbà méje bí kò ṣe títí di ìgbà 70 méje. Á Ọlọ́run ìyanu.
If everybody obeyed that sentence, there will be no more divorce.
Bí gbogbo ènìyàn bá gbọ́ràn sí gbólóhùn yìí lẹ́nu, kò ní sí ìkọ̀sílẹ̀ mọ́.
70 times 7.
Ìgbà 70 méje.
Do you know anybody that has ever offended you 70 times 7?
Ǹjẹ́ o ti rántí ẹnìkan tó ṣẹ̀ ọ́ ní ìgbà 70 méje rí?
No, if you go to God and say, I'm having a hard time with my wife.
Bí o bá tọ̀ Ọlọ́run lọ tó wí pé Ọlọ́run, nǹkan le pẹ̀lú èmi ìyàwó mi.
She has offended me so much, I just cannot live together with her anymore.
Ó ṣẹ̀ mí tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé n kò lè bá a gbé mọ́.
And God says, it's all right. Can you tell me all the things she has done?
Ọlọ́run sì wí pé ẹ ṣé o lè sọ gbogbo nǹkan tó ṣe fún mi?
You say, oh God, number one, she did this.
Ó ní Ọlọ́run, èkíní ó ṣe léyìí.
Number two, she did this.
Èkejì ó ṣe léyìí.
Number three, she did this.
Ẹ̀kẹta.
Ó ṣe eléyìí.
By the time you get to 20 or 30, you say, "God, I don't remember any other."
Nígbà tó bá dé 20, 30, wà ní Ọlọ́run kò tilẹ̀ rántí òmíràn mọ́.
And God says, "Haven't you read your Bible?
Ọlọ́run sì á sì wí pé o kò
Don't you have grace in your heart?
O kò wá lóore ọ̀fẹ́ lọ́kàn rẹ ni?
Don't you understand how far Jesus went on the cross of Calvary to die for you and to forgive you your sins?"
O kò mọ bí Jésù ti lọ tó lórí àgbélébùú ní Káfárì ní láti kú kí ó sì dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́?
And then God says, "You cannot remember 30 sins your wife committed against you. You stand up and let me tell you how many sins you committed against me."
Ọlọ́run á sì wí pé ẹ̀ṣẹ̀ tí ìyàwó rẹ̀ ṣẹ̀ ọ́ kò tó 30, o kò sì lè rántí rẹ̀ mọ́. Ìwọ dúró, jẹ́ kí n sọ àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí.
You know God remembers everything.
Ó mọ̀ pé Ọlọ́run rántí gbogbo rẹ̀.
And God begins to number them.
Ọlọ́run á sì bẹ̀rẹ̀ sí í kà wọ́n ní kọ̀ọ̀kan.
And it goes to 100 and to 200 and to 300 and to 1,000. You say, "God, me?" He says, "Yes, I forgive you all that."
Yóò sì máa lọ 100, 200, 300, 1000. Wàá wípé, "Ah, Ọlọ́run, èmi nìkan ṣo? Bẹ́ẹ̀ ni, mo dárí gbogbo èyí nì jì ọ́."
You know in verse 23, "Therefore the kingdom of heaven is likened unto a certain king which would take account of his servants.
Ó sì mọ̀ nínú ẹsẹ̀ 23. Nítorí náà ni ìjọba ọ̀run fi dàbí ọba kan tí ń fẹ́ gba ìṣirò lọ́wọ́ àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀.
When he had begun to reckon, one was brought unto him that owed him 10,000 talents.
Nígbà tí ó bẹ̀rẹ̀ sí gba ìṣirò, a mú ọ̀kan tọ̀ ọ́ wá tí ó jẹ́ ní 20,000 tálẹ́ǹtì.
For as much as he had not to pay, his Lord commanded him to be sold, and his wife and his children, and all that he had, and payment to be made.
Ǹjẹ́ bí kò sí ní ohun tí yóò fi san, olúwa rẹ̀ pàṣẹ pé kí a tà á, àti obìnrin rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti gbogbo ohun tí ó ní, kí a sì san gbèsè náà.
The servant fell therefore down and worshipped him, saying, "Lord, have patience with me, I will pay thee all."
Nítorí náà lé ọmọ ọ̀dọ̀ náà wólẹ̀, ó tẹríba fún ó wípé, Olúwa, mú sùúrù fún mi, èmi ó sì san gbogbo rẹ̀ fún ọ.
Then the Lord of that servant was moved with compassion and loosed him and forgave him the debt.
Olúwa ọmọ ọ̀dọ̀ náà sì ṣàánú fún un, ó tú u sílẹ̀, ó fi gbèsè náà jì í.
But the same servant went out, found one of his fellow servants, which owed him an 100 pence.
Ṣùgbọ́n nígbà tí ọmọ ọ̀dọ̀ náà jáde lọ, ó sì rí ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ tí ó jẹ́ ní 100 owó idẹ.
And he laid hands on him, took him by the throat, saying, "Pay me that thou owest."
Ó gbé ọwọ́ rẹ̀ lé e. Ó fún un lé ọrùn, ó wí pé, san gbèsè tí ìwọ jẹ mí.
His fellow servant fell down at his feet and besought him, saying, "Have patience with me, I will pay thee all."
Ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ kúnlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó sì ń bẹ̀ ẹ́ wípé, mú sùúrù fún mi, èmi ó sì san gbogbo rẹ̀ fún ọ.
If another person is kneeling down before you,
Àbí ẹlòmíràn bá ń kúnlẹ̀ níwájú rẹ̀, kí ló tún fẹ́ kó ṣe?
what do you want him to do again? Your wife is saying, "Oh, my husband, I'm sorry." What do you want her to do again?
Ìyàwó rẹ̀ wípé, rárá ọkọ mi, ṣe ìdáríjì mi, kí ló tún fẹ́ kó ṣe?
Weeping and praying and pleading with you, "Have mercy upon me."
Ó sọ fún, ó ń bẹ̀bẹ̀, ó ń sì wípé, jọ̀ọ́ ṣàánú fún mi.
What do you want her to do again?
Kí ló tún fẹ́ kó ṣe?
But this man, the Bible says he would not, but went and cast him into prison till he should pay the debt.
Ṣùgbọ́n Bíbélì wípé ọkùnrin òun kò sì fẹ́, ó lọ, ó gbé e sọ sínú túbú títí yóò fi san gbèsè náà.
So when his fellow servants saw what was done, they were very sorry, and they came and told unto their Lord all that was done.
Nígbà tí àwọn ìránṣẹ́ ẹgbẹ́ rẹ̀ rí èyí tí a ṣe, àánú ṣe wọ́n gidigidi, wọ́n sì lọ, wọ́n sì sọ gbogbo ohun tí a ṣe fún olúwa wọn.
Then his Lord, after he had called him, said unto him, O thou wicked servant, I forgave thee all that debt because thou desirest me. Shouldest not thou also have had compassion on thy fellow servant, even as I had pity on thee?
Nígbà náà, nígbà tí olúwa rẹ̀ pè é tán, ó wí fún un pé, a ìwọ ìránṣẹ́ búburú yìí, mo fi gbogbo gbèsè nì jì ọ́ nítorí tí ìwọ bẹ̀ mí, ìwọ kì í sì ṣàánú ìránṣẹ́ ẹgbẹ́ rẹ gẹ́gẹ́ bí mo ti ṣàánú fún ọ.
And his Lord was wroth.
Olúwa rẹ̀ sì bínú.
Isn't God annoyed and angry and wrathful when you refuse to forgive your wife?
Ṣé inú kì í bí Ọlọ́run nígbà tí o bá kọ̀ láti dáríjì aya rẹ?
Isn't God sad and unhappy when you keep that single sin against your wife, against your husband for one day, for one month, for one year, for 10 years?
Ǹjẹ́ inú Ọlọ́run kì í bàjẹ́ nítorí pé o pa nǹkan ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí aya rẹ, tí ọkọ rẹ̀ ṣẹ̀ nì mọ́ nínú fún ọjọ́ kan, ọ̀sẹ̀ kan, oṣù kan, ọdún kan, fún ọdún 10?
He delivered him to the tormentors till he should pay all that was due unto him.
Ó fi fún àwọn onítúbú títí yóò fi san gbogbo gbèsè tí ó jẹ́.
I mean, if God will call you back and say, "Since you are not willing to forgive your wife or forgive your husband, you come and pay me what you owe me."
Ẹbí Ọlọ́run yóò bá tọ̀ wá tó wípé ẹ̀ṣẹ̀ tí ọkọ rẹ̀ ti ṣẹ̀, tí aya rẹ̀ ti ṣẹ̀, tó kò bá lè dáríjì yẹn, wá san gbogbo ẹ̀ṣẹ̀ tó ti san tó ti jẹ.
How will you pay God?
Báwo ni wàá ṣe san gbogbo gbèsè rẹ?
Only Jesus can pay your debt.
Jésù nìkan ló lè san gbèsè rẹ.
It is so great, it is so deep, it is so high, it is so eternal that only Jesus can pay.
Ó ga, ó jinlẹ̀, ó sì tóbi, ó gbòòrò, ó sì jẹ́ ayérayé tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé Jésù nìkan ló lè san.
And if God has forgiven you, forgive your wife.
Bí Ọlọ́run bá ti dáríjì ọ́, dáríjì aya rẹ.
Forgive your husband.
Dáríjì ọkọ rẹ.
After all, What have they done?
Kí ni wọ́n sì ṣe?
You remember Joseph?
O rántí Jósẹ́fù?
His brethren took him.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ mú.
He said, "Here comes the dreamer, let us kill him."
Wọ́n ní alálàá náà nìyẹn, ẹ jẹ́ ká tà ẹ jẹ́ ká pa á.
When he came, they removed his clothes.
Nígbà tó dé, wọ́n bọ́ láṣọ.
And they made a goat and they killed that goat and began to eat.
Wọ́n sì pa ẹran kan, wọ́n bẹ̀rẹ̀ sí ń jẹ.
They put the clothes in the blood.
Wọ́n fi ẹ̀jẹ̀ rẹ̀ sí wọ́n fi ẹ̀jẹ̀ rẹ̀ sára aṣọ rẹ̀.
And then eventually they sold him to Egypt.
Wọ́n wá tà á sí Íjíbítì.
You know what he suffered?
O mọ tó jìyà?
He went to the house of Potiphar.
Ó lọ sílé Pọ́tífárì.
The wife of Potiphar told a lie against him.
Ìyàwó Pọ́tífárì parọ́ mọ́.
From there he went to the prison.
Láti bẹ̀ ló lọ sínú túbú.
That man suffered.
Ọkùnrin yìí jìyà.
And eventually he came out of the prison.
Lópin rẹ̀, ó jáde nínú túbú.
The Lord made him to come out.
Olúwa jẹ́ kó jáde.
And his own brethren that sold him, they were looking for food.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n tà, wọ́n sì ń wá oúnjẹ.
They came to Egypt and he recognized them.
Wọ́n wá sí Íjíbítì, ó mọ̀ wọ́n.
What did he do?
Kí ló ṣe?
He forgave them.
Ó dáríjì wọ́n.
He gave them food.
Ó fún wọn lóúnjẹ.
He put their money back.
Ó fi owó wọn padà sínú àpò.
And made an arrangement for them to come again.
Ó sì ṣètò fún wọn láti tún padà wá.
They came again.
Wọ́n tún padà wá.
And then he told them with tears and with kiss. And he said, "I am your brother whom you sold."
Ó wá sọ fún wọn pẹ̀lú omijé àti ìbánikẹ́dùn wípé èmi ni àbúrò yín tí ẹ tà.
But he had been separated from the family 17 years or 13 years.
Ó ti yapa kúrò lọ́dọ̀ ẹbí rẹ̀ fún odidi ọdún 13.
Yet he forgave.
Síbẹ̀ ó dáríjì.
You remember David?
Ó rántí Dáfídì.
David was the person that helped Saul.
Dáfídì lẹni tó ran Sọ́ọ̀lù lọ́wọ́ láti máa lo ohun èlò orin.
They play on the instrument. And the evil spirit will depart from Saul.
Ẹ̀mí èṣù yóò sì fi sílẹ̀ kúrò lára Sọ́ọ̀lù.
But then he went to the battle and then he defeated Goliath.
Ó tún lọ sí ojú ogun, ó tún ṣẹ́gun Gòláyàtì.
And the women began to sing.
Àwọn obìnrin wá bẹ̀rẹ̀ sí ń kọrin.
Saul became unhappy and he was chasing that boy about.
Inú Sọ́ọ̀lù wá bàjẹ́. Ó wá bẹ̀rẹ̀ sí ń lé ọ̀dọ́mọkùnrin kiri.
When he was playing the harp with his hand, Saul threw a javelin wanting to kill him.
Nígbà tó ń ta hápù pẹ̀lú ọwọ́ rẹ̀, Sọ́ọ̀lù sọ ọ̀kọ̀ lù ú ló fẹ́ pa á.
And he was a man that became just a run away, running about in the wilderness.
Ó wá di ìsáǹsá káàkiri inú aginjù.
He saw Saul when he was sleeping.
Ó rí Sọ́ọ̀lù nígbà tó ń sùn.
Joab said, "Let me strike him only once.
Jóábù wípé jẹ́ kí n pa á lẹ́ẹ̀kan ṣoṣo.
Your enemy will die."
Ọ̀tá rẹ̀ yóò kú.
No, he is not my enemy, he is the anointed of God.
Rárá, ọ̀tá mi kọ́, ẹni àmì òróró Ọlọ́run ni.
I will not touch the anointed of God with my mouth, with my hand, with my sword.
N kò ní fọwọ́ mi kan ẹni àmì òróró Ọlọ́run. Pẹ̀lú ọwọ́ mi, pẹ̀lú ẹnu mi, pẹ̀lú idà mi.
He went to a faraway place.
Wọ́n lọ síbi tó jìn réré.
He said, "Saul, my father, why are you chasing after me?
Ó ní Sọ́ọ̀lù bàbá mi, èé ṣe tó fi ń lé mi kiri?
I love you.
Mo fẹ́ràn rẹ.
I never count any offense against you.
N kò ka ẹ̀ṣẹ̀ kankan sí Ọlọ́run.
My hand will never touch you."
Ọwọ́ mi kò ní kàn ọ́.
And then he apologized for even cutting his garment.
Ó wá bẹ̀bẹ̀ nítorí pé ó tilẹ̀ gé etí aṣọ rẹ̀.
Look at Jesus Christ.
Wo Jésù Kristi, ó wò wọ́n sàn, ó dá wọn nídè, ó pèsè fún wọn, ó fún wọn lóúnjẹ, ó fún wọn lóhun gbogbo.
He healed them. He delivered them. He provided for them. He gave them food, gave them everything. They said, "Crucify him."
Wọ́n ní kàn án mágbélébùú, wọ́n kàn án mágbélébùú.
They crucified him. On the cross, he said, "Father, Father, why have you forsaken me?"
Ní orí àgbélébùú ní bàbá bàbá, èé ṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀?
And before he died, he said, "Father, forgive them.
Kí ó sì tó kú, ó ní bàbá dáríjì wọ́n, wọn kò mọ ohun tí wọ́n ṣe.
They know not what they do." Look at Stephen, the first martyr of the church.
Wo Stefanu ẹni àkọ́kọ́ tí a kọ́ pa nínú ìjọ, ó wàásù ìhìnrere pẹ̀lú agbára, wọ́n gbé òkúta, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ lù ú.
He was preaching the gospel with power. They took up stones and they began to stone him. He looked up into heaven.
Ó gbójú sókè sí ọ̀run.
"Father, count not this sin against them."
Bàbá, má ṣe ka ẹ̀ṣẹ̀ sí wọn lọ́rùn.
What has your wife done?
Kí ni ìyàwó rẹ̀ tó fẹ́ pa á?
Kill her. What has your husband done that you want to divorce?
Kí lọkọ rẹ̀ ṣe tó fẹ́ kọ̀ sílẹ̀?
Jesus said, "Forgive 70 times 7 times.
Jésù wípé dáríjì nígbà 70 méje.
Stay together.
Ẹ jọ wà papọ̀, ẹ jọ máa gbé pọ̀, ẹ jọ tọ́jú ọmọ yín pọ̀, ẹ jọ gbé ilé yín ló pọ̀, ẹ má ṣe pínyà, ẹ má ṣe máa gbé lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jọ wà papọ̀.
Live together. Rear your children together. Build your home together. Don't be separated. Don't live apart. Remain together. You are one flesh.
Ara kan ni yín, kò ṣeé pín, kò ṣeé yà.
It's indivisible. It's indissoluble. If you refuse, look at verse 20, 35.
Bí o bá kọ̀, wo ẹsẹ̀ 35.
So likewise shall my heavenly Father do also if you from your heart forgive not everyone his brother their trespasses.
Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni bàbá mi tí ń bẹ lé ọ̀run yóò ṣe fún yín bí olúkúlùkù kò bá fi tọkàntọkàn rẹ̀ dárí ẹ̀ṣẹ̀ arákùnrin rẹ̀ jì í.
Forgive one another.
Ẹ dáríjì ara yín.
If you are married, stay married.
Bí ẹ bá ti ṣègbéyàwó, ẹ máa gbé pọ̀.
Rise up and let's pray.
Dìde dúró kí á gbàdúrà.
Unity in the family is wonderful.
Ìṣọ̀kan nínú ẹbí jẹ́ àgbàyanu.
So precious.
Ó ṣe iyebíye.
So holy and special.
Ó jẹ́ mímọ́ àti àkànṣe.
It's flowing and descending.
Ó ń ṣàn, ó sì ń sọ̀kalẹ̀.
The grace of God will give you the power, the ability, the energy to be able to live with your wife and husband to forgive one another.
Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò fún ọ ní okun, ipá àti agbára láti máa gbé pẹ̀lú ọkọ tàbí aya rẹ kí ẹ sì máa dáríjì ara yín.
If you are separated, come back together again.
Bí ẹ bá ti yapa, ẹ tún jọ wá papọ̀.
If you are living apart, come back together again.
Bí ẹ bá ń gbé lọ́tọ̀ọ̀tọ̀, ẹ tún jọ wá papọ̀.
That's the plan of God, that's the will of God.
Eléyìí ni ètò Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run sì nìyí.
Search for one another.
Ẹ wá ara yín, ẹ dáríjì ara yín, kí ẹ sì jọ máa gbé pọ̀
Forgive one another. And begin to live together again until death shall do you part.
títí ikú yóò fi yà yín nípa.